Alẹ́ sí àìsí rọ̀ lé mi lórí. Alẹ́ sí òjò òjò òjò. Ọjànú mi bàbá jẹ́ kó rọ̀. Bàbá jẹ́ kó rọ̀. Òjò bùkún dákun jẹ́ kó rọ̀. Dákun jẹ́ kó rọ̀. Òjò ayọ̀ mi bàbá jẹ́ kó rọ̀.
Ayọ̀,
Bàbá jẹ́ kó rọ̀. Òjò bùkún dákun jẹ́ kó rọ̀. Dákun jẹ́ kó rọ̀. Óyá jẹ́ kó máa rọ̀. Òjò àánú jẹ́ kó máa rọ̀. Yeah, jẹ́ kó máa rọ̀. Òjò bùkún jẹ́ kó máa rọ̀. Bàbá jọ̀ọ́ bless me. Èdùmàrè bless me. Má lọ sọ pé to the next thing. Yeah. I want to get the money.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, kọ́lọ́ ń jẹ́ kárẹ̀rẹ̀ jẹ́, kọ́lọ́ ń jẹ́ kárẹ̀rẹ̀ jẹ́. Monday to Friday, iṣẹ́ ní ṣá. Saturday to Sunday, hustle ní ṣá. Kọ́lọ́ ń jẹ́ kárẹ̀rẹ̀ jẹ́. Òjò àánú rẹ̀, Ọlọ́run rọ̀ lé mi lórí o. Òjò ìkẹ́ ìgẹ̀rẹ̀, Ọlọ́run rọ̀ lé mi lórí. Mo